Láláì fi ti òjò tí ó ṣe wẹ́lẹ́wẹ́lẹ́ ṣe, ètò ìbúra ọ̀hún ni ó dùn tí ó lárinrin tí ó sì lọ wọ́ọ́rọ́wọ́ ní pápá ìṣeré ti MKO Abiola ní Kútọ̀ làbẹ́òkúta. Adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ògùn, Adájọ́ Mosúnmọ́lá Dípẹ́ọ̀lù, òun ni ó ṣe ìbúra fún gómìnà àti igbákejì rẹ̀. Ó kọ́kọ́ ṣe fún igbákejì gómìnà Noimot Salako Oyèdélé kí gómìnà náà tó wá ṣe ti tirẹ̀. Lẹ́yìn náà ni gómìnà ṣe àbẹ̀wò àwọn tí ó yan bí ológun. Nínú ọ̀rọ̀ rẹ̀, Gómìnà Dàpọ̀ Abíọ́dún mú dáwọn ènìyàn ìpínlẹ̀ Ògùn lójú wípé ìṣèjọba òun yóò tẹ̀síwájú nínú àwọn àṣeyọrí èyí tí wọ́n ti gbé ṣe lélẹ́yìí tí lájorí rẹ̀ dá lórí iṣẹ́ yá èyí tó jẹ́ ó dá lórí ìdàgbàsókè ohun amáyédẹrùn, ìgbáyégbádùn àwọn aráàlú, ìdàgbàsókè àwọn ọ̀dọ́ àti iṣẹ́ ọ̀gbìn. Àwọn tí ó tú yẹyẹ síbẹ̀ ni ó ní ìrètí wípé sáà kejì gómìnà ní àkókò yìí yóò jẹ́ èyí tí ó mú ìlọsíwájú bá ìpínlẹ̀ Ògùn lápapọ̀.